Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fídíò kan, I saw one video. Ẹ jọ̀ọ́, ta ló mọ woman yìí? Ó yẹ kí gbogbo obìnrin, when it is a man, gbogbo yín máa sọ̀rọ̀. I want you to talk on this video. Mo fẹ́ kẹ́ rí fídíò yìí. Sorry, kì í ṣe pé tẹ́ talk. I want you to see this video. Obìnrin bìnrin, how does a woman have the guts to slap her husband? Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, mi ò dẹ̀ rò pé mo fẹ́ mọ̀. It shows the kind of upbringing tí lady yẹn ní, the kind of ilé tó ti jáde, the kind of person she is. Mo ti máa ń gbọ́ tó máa ní wọ́n abuse ọkùnrin. Mo ti máa ń gbọ́ tó máa ní obìnrin lu ọkùnrin. Mo ti máa ń gbọ́. Èyí tí mo ti rí ni pé kóbìnrin kan jọ tahùn síra wọn bọ̀, kí obìnrin kí ọkọ mọ́lẹ̀ kó lù ú láì ṣe skit. Àfi kó ya jẹ́ skit o. Tí ò bá jẹ́ skit, gbogbo àwọn family lady yìí, ó yẹ kán wá wọn jáde. Ah, irú kọ́tọ̀kọ́tọ̀ wo leléyìí? Ẹ jọ, ta ló mọ̀ o? Ta ló mọ̀ lady yìí? Ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín. Ẹ jẹ́ n yọ kínní kúrò ní airport. So ẹ gbọ́, òun àti ọkọ ẹ̀ ń jà. Ṣé ẹ ti rí fídíò yẹn, àti Yẹ́misí Olúwafẹ́mi Jẹ́gẹ́dẹ́, how are you? Ẹ ti rí fídíò yẹn? Ẹ wo nǹkan. Orí ọkọ ẹ̀ ló jókòó lé yẹn o.
Can you see now? Everybody can see it now. I've been Different, different slap.
Orí ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ló ti ń gbá òun létí tipẹ́.
Shut up there. Mo ń dààmú ẹlẹ́nu.
Ah, ah.
Can you see now? Mo ní kó shut up.
Ah, ah.
I will never. Shut Shut up.
Ah.
I will never. Shut Shut up.
Ah.
Shut up. Shut up.
Ìgbà tí nìyẹn o.
Mo ní kó dákẹ́.
Mo ẹ̀ṣẹ̀ rí ni mo busy.
Mo ní kó dákẹ́.
Ọkọ ẹ̀ ló ń gbá létí yẹn o. Ẹ jọ, ẹ bá wa wá picture lady yìí síta náà. Gbogbo ẹni tó bá mọ lady yìí, ẹ bá wa ju picture ẹ̀ síta. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ irú èèyàn tó jẹ́. Irú nǹkan báyìí, we should not encourage it láwùjọ wa. Ẹni tó bá mọ lady yìí, ẹ ju picture ẹ̀ síta, ẹ jù sí wa ká gbá ká spread yẹ. Wọn ò gbọ́dọ̀ fẹ́ ọmọ ẹ̀ gan. Ẹ má bínú o. Ẹ lè ní kí ló kan mọ́ irú èèyàn tó ṣerú eléyìí. They are not acting. Kò ń ṣe fíìmù, kò ń ṣe fíìmù. Wọ́n ń jà ní l'abroad bọ́mi wàá mọ country tó jẹ́ kó ya jẹ́ skit. Tí ò bá ń ṣe skit, ẹ bá wa ju fídíò lady síta o. Tí ò bá ń ṣe skit, ah, ojú ẹ̀ ò hàn dáadáa, but àwọn kan máa mọ̀ ọ́.
You understand now? I don't want to touch.
Tẹ bá wo man tó dúró tì wọ́n yẹn, ẹ mọ̀ pé kò ń ṣe skit. Tó bá jẹ́ skit, wọn kì í wà comported bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé skit, wọn kì í wà comported. Mo ti máa ń gbọ́ wípé nílùú òyìnbó, àwọn obìnrin kan máa ń gbá ọkọ wọn lójú ṣeré. Mo ti máa ń gbọ́, mo máa ń gbọ́ ni, mi ò rí rí, mi ò dẹ̀ rí kó a máa rí fídíò ọ̀pọ̀ ń jà nǹkan kan bọ̀, kí èèyàn kí ọkọ mọ́lẹ̀ báyìí, kó gidi ẹ̀, kó dẹ̀ máa sọ fún pé kó shut up. Òun ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́ẹ̀, kó shut up, ó dẹ̀ ńlá ní ìfọ̀tí láì ṣé.
You see now, everybody can see it now. I've been receiving different, different slap.
Kọ́lápẹ́, shut up there. Shut up.
If I don't.
Shut up there. Mo ń dààmú ẹlẹ́nu. Shut up.
Ah.
Mo ní kó shut up. Mo ní kó shut up. Shut up.
I will never.
Shut up. Shut up.
I will never.
Shut up. Shut up. Shut up.
I will never.
Shut up. Mo ní kó dákẹ́.
Ah. Mi ò fẹ́ kó hàn púpọ̀ ni o.
Mo ní kó dákẹ́. Kọ́lá táwọn tó bá jẹ́ òkè àwọn olùdúró dé ọ̀lẹ́ fún ọwọ́.
Kó ya jẹ́ skit.
Tí ò bá ń ṣe skit, ẹni tó bá mọ̀ nípa story, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. Tó bá jẹ́ pé kò ń ṣe skit, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rescue man yìí. Ah, irú eléyìí, tó bá jẹ́ pé kò ń ṣe skit, á bá yé ọkùnrin yẹn jẹ́, á sọ dìdákúdá. À ń sọ̀rọ̀ wípé kọ́ máa abuse obìnrin. Ó ṣe jẹ́ pé tó bá kan tí ọkùnrin rẹ̀ máa sọ pé skit ní gan. Ẹ dúró ná, ká lóbìnrin náà lọ bẹ́ẹ̀ yẹn, gbogbo èèyàn ti bẹ̀, àwọn obìnrin á ti máa ṣépè o. Ó ṣe wá jẹ́ pé gbà tó yẹ pọ́kùnrin náà ń gbá lójú, tẹ wá ní skit ni, pé ó yẹ kó jẹ́ skit? Ṣé ẹ gbọ́ pé wọ́n náà máa ń abuse àwọn ọkùnrin kan ni? Páwọn ọkùnrin kan, wọ́n live under serious abuse lọ́ndà obìnrin. Mo wish kí n rí, mo ẹ̀ṣẹ̀ rí nsìn ni o, mo ẹ̀ṣẹ̀ rí ni. Mo wish kí n rí. Tó bá jẹ́ skit, ibi tí mo ti rí. Wọ́n tiẹ̀ ti pe ọlọ́pàá.
As in, this thing will escalate. As in, you understand now? I don't want to touch. Can you see now? Everybody can see it now.
Ó ní kí ọkọ òun pe ọlọ́pàá. Ṣé wàá òkè?
Oh yeah.
Ẹ mò ń ṣe ṣó.
Oh, okay.
Ṣé o fẹ́ fi nǹkan hàn mí ni? O fẹ́ wá bá mi ṣeré?
I'm going to bed soon.
Ó dẹ ọkọ mi. Ah, yeah.
Okay, I'm about to eat cereal.
Me mind.
Cereal.
Ṣé powdered milk? Tó bá jẹ́ obìnrin ni náà ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ní find out bóyá skit ni o, ẹ ti máa fún wọn lépè lọ. Ó wá ti di ọkùnrin sí ẹ ní skit ni. Ẹgbẹ́ ẹni tó bá mọ̀ nípa fídíò yìí, a fẹ́ mọ̀ bóyá skit ni àbọ̀ original, torí eléyìí pọ̀ jù. Ó tún sọ fún bọ̀bọ̀ yẹn wípé kó pe ọlọ́pàá.
You can see it now.
Báwo ló ṣe lè sọ fọ́kọ ẹ̀gbọ́n pé àbó òun ṣi èrè? Ẹ̀yin obìnrin mi, ẹ̀ bẹ̀rù ṣá. Ọkọ ẹ̀ ló sọ pé àbó òun ṣi èrè, àbọ̀mọnú ẹ̀, àbó òun ṣi èrè sí ọkọ tó fẹ́.
As in, this thing will escalate. As in, you understand now? I don't want to touch. Can you see now? Everybody can see it now. I've been receiving different, different slap.
Tọ́lá, shut up there. Shut up.
If I don't.
Shut up there. Mo ń dá mú ẹlẹ́nu. Shut up. Mo ní kó shut up.
Can you
Mo ní kó shut up.
I will never.
Yé, ó dà pé mi náà gbá létí. Ẹ rí ìgbà tí yẹn bó ṣe dùn ni. Yé.
Shut up there. Shut up.
If I don't.
Shut up there. Mo ń dá mú ẹlẹ́nu.
Ah.
Shut up. Mo ní kó shut up.
Can you?
Mo ní kó shut up.
Ó dà pé tí mi náà gbá.
I will never.
Shut up. Shut up.
I will never.
Shut up. Shut up.
No, eléyìí ò ń ṣe skit, kò ń ṣe skit.
Mo ní kó dákẹ́.
Ha.
Mo ní kó dákẹ́. Mo ní kó dákẹ́.
Yé, ó dà pé ṣe ló dà pé etí mi náà ń gbá bó ṣe ń ṣe tàùtàù yẹn. Ó dà pé mi náà ń gbá létí. Àgbàlagbà láìṣe ọmọdé. Eléyìí ò ń ṣe skit o, kò ń ṣe skit, àfi tí ọkùnrin yẹn náà bá fẹ́ wá rìn dìn, tó bá wá di ọ̀la tó ní fẹ́ sọ pé skit ni, kọ́ má bàa bu. Eléyìí ò ń ṣe skit o, kò ń ṣe skit. Body language and everything fi hàn pé kò ń ṣe skit. Táwọn skit yẹn ti bá rí wọn, mo máa ń wọ̀ wọn, mo máa ń rí wọn dáadáa náà. Wọ́n máa send mi sí mi, máa ti rí pé skit ni, màá kàn díjú sọjọ́ pé wo skit lélẹ́yìí jèrè. Eléyìí ò ń ṣe skit, eléyìí ò ń ṣe skit. Ẹ wo man tó dúró tì wọ́n yẹn náà, ẹ̀rù ń ba man yẹn láti fọwọ́ kan lady yẹn kó má lọ kẹ́ wàhálà sí lọ́rùn. Tó bá jẹ́ skit, wọ́n á yìí try àti fà á pé fọkọ ẹ lẹ̀, fọkọ ẹ lẹ̀. Rí pé man yẹn ò lè fà á because ìlú òyìnbó náà wà, kó má rope wàhálà sí lọ́rùn. Then èèyàn kan ló ń record wọn. Òun gbọ́ mi ò rò pé mọ̀ pọ́n record òun. Ẹ ṣàràṣọ.
Ọkọ ẹ̀gbọ́n ò wọṣọ.
As in, this will as in, you understand now? I don't want to touch. Can you see?
Ó ní kó pe ọlọ́pàá, ó fẹ́ kó bá bọ̀bọ̀ yẹn ni o. Ṣẹ́rí náà tó bá wá ń sọ wípé kí ọkùnrin tó mú obìnrin travel kó rò lẹ́ẹ̀mejì, ṣé kò yẹ báyìí? Mo kàn béèrè ní o, ṣé kò yẹ pé kó tó mú obìnrin yẹn wá, rò lẹ́ẹ̀mejì, àfi tó bá jẹ́ pé òun ló kówó lẹ̀? Ṣe ríṣẹ́ báyìí? Ṣe ríṣẹ́ láì ṣọmọ inú ilé ẹ̀ ló jókòó mọ́lẹ̀, ó dẹ̀ ń gba lẹ́nu, òun ní kó shut up, kọ̀bọ́yìn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, òun ní kó gbẹ́nu sọ́hùn sẹ́ẹ̀, ó dẹ̀ ń la etí ẹ̀, ẹ̀rù ò tí ẹ̀ bá bọ̀bọ́ yẹn dẹ̀ mọ̀ pé ìlú òyìnbó lòun wà, òun ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Man tó wà pẹ̀lú wọn ẹ̀gbọ́n àti máa sọ pé má fọwọ́ kàn o. And I'm very sure it's not the first time. Kò lè ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó lè má ṣe Nàìjíríà o, but ìṣetọ́nà wà l'abroad. Mo gbé story man kan wá tí màá yẹn sọ story ẹ̀ fún mi. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń lọ́ mi ní fúnjọ́ yẹn pé báwo mo ṣe mọ̀ wípé máa yẹn ò parọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé ó tilẹ̀kùn ni? Okay.
No, come and pour. I want to eat.
Do it for me. Wípé tí màá yẹn sọ story ẹ̀, mi ti rántí nọ́mbà ẹ̀ máa nìyẹn, mi rántí store nọ́mbà ẹ̀ láti check on ni. Nǹkan tójú ẹ̀ náà rí ló ń lọ wájú yìí, òun dẹ̀ ló ná gbogbo owó tán fi lọ. Òun ló ná gbogbo owó, wọ́n dẹ̀ dọ́hun tán, ìyàwó dẹ̀ ó dẹ̀ di stranger pátápátá. Ara máa yìí eléyìí ò súnmọ́ skit, kò súnmọ́ skit rárá rárá.
You want sugar?
Little bit. Kò súnmọ́ skit, kò fíbi kankan jọ skit. Tẹ́ bá lọ wo dáadáa, mo ti repost ẹ̀. Táwọn èèyàn bá tó bá pé kí ni àwọn tó ń mọ lady yìí kàn ju picture ẹ̀ síta, ó yẹ kán expose ojú ẹ̀, ó yẹ kán expose irú èèyàn báyìí. Ẹni tó bá jẹ́ pé ẹ̀yin nìyẹn ọkọ, owó tó fi gbá etí ọmọ yín kò ní fi gbá mi mọ́, kò lè tó yẹn ìyá mi. Anyway, mi ò lè sọ béèyàn ṣe máa react, but men, ah, no, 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 no. Nǹkan tí lady yẹn ṣe ó kù, ó burú, kò sí orúkọ mi pẹ̀lú ẹ̀. Bá mi gbé síbi. Ẹ ṣé. Ó burú, nǹkan tó ṣe yẹn ò dáa rárá. Ọkọ ilé ẹ̀ ó tún sọ fún pé àbó ń ṣí èrè ni. Báwo ló ṣe lè sọ wọ́ọ̀dù yẹn jáde pé àbó ń ṣí èrè? Ojú ọkùnrin máa rí lu òyìnbó o. Ṣó lè dán nǹkan tó dánwò yóò lè ṣe ní Nàìjà títí ẹ ò ní bá tán ò ní wá ẹsẹ̀ ẹ̀kan á kán, ẹsẹ̀ ẹ̀kan á kán tó bá try ẹ̀ Nàìjà. À ń sọ pé abuse ò dáa, abuse ò dáa. Tírú eléyìí náà bá máa rojọ́ lọ́la ń sìn, á lọ́kọ òun lèèyàn báyìí. Tó bá dé stage kan tó fọkọ́ lẹ̀, tọkọ fílẹ̀, tó bá máa lọ rojọ́ ń ta, kò ní rojọ́ bọ́rọ̀ ṣe rí. Tó bá máa lọ rojọ́ ń ta, á parọ́ mọ́kọ. Tó bá máa lọ rojọ́ ń ta, ó lè lóhun lòun fowó òun gbé wọlé. Tó bá máa rojọ́ ń ta, á mú irọ́ oríṣiríṣi á pa mọ́. Tó bá wá di ọ̀la tí ò rọ́kọ mi ìfẹ́, á tún fẹ́ máa ṣépè fún un. Kò ní sọ wípé àfọwọ́fà òun ló sọ òun di single mother. Ṣé lè yẹ nínú àwùjọ obìnrin gidi? Ṣé lè yẹ nínú àwùjọ obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin? Ṣé lèyí yẹ nínú ìyàwó ta gbọ́dọ̀ gbàdúrà fọ́mọ wa? Ṣóun gan fúnra ẹ gbàdúrà pé irú bóun ṣe rí ní kọ́mọ òun, irú bóun ṣe rí ní kọ́mọ òun fẹ́, pé Òun ọkùnrin bá máa fẹ́ yàwó irú èèyàn bíi tòun tó máa máa gbá ọmọ tiẹ̀ náà ní ojú anyhow, ọmọ ẹ̀ ọkùnrin lójú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ọmọ obìnrin, kó jẹ́ ọkùnrin tó máa máa lu ọmọ ẹ̀ ní àlùkì times 10 nǹkan tó ṣe fún ọkọ ẹ̀. Ó dá ọkọ tó fẹ́, ó dá dùbúlẹ̀, tó lọ dáná lórí ẹ, tó dọ̀bálẹ̀ kó tó fẹ́, ó wá dá dùbúlẹ̀, ó sọ́ dìyàwó. Ó wá dá dùbúlẹ̀ pé kó gorí ẹ̀, kó ṣe kéré wà lórí ẹ̀, kínú ẹ̀ dùn. Ó dá dùbúlẹ̀, ó dẹ̀ ń gbá ojú ẹ̀, ó ń gbá lójú, ó tún sọ pé kó gbẹ́nu sọ́hùn. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀. Ojú ò tiẹ̀, ọwọ́ yẹn ò wúwo láti gbé wípé ọkọ ẹ̀ mà ló dá dùbúlẹ̀ yìí, ó dẹ̀ ń gbá lójú. A máa rírú wọn tó ń ṣerú ẹ̀ o. Wọ́n wà lórí social media. Irú wọn ni women for women. Wọ́n pọ̀. Tẹ́ bá sọ̀rọ̀ àwọn women for wickedness, wọn ò rí nǹkan rere lára ọkùnrin rí. Kò sí ọkùnrin tó dá lójú wọn, kò sí ọkùnrin tó láǹfààní. Wọ́n dẹ̀ gbàgbé páwọn ní bàbá lọ́kùnrin, wọ́n gbàgbé páwọn bímọ ọkùnrin, wọ́n gbàgbé páwọn ní bùrọ̀dá lọ́kùnrin, wọ́n gbàgbé pé àwọn ní àbúrò lọ́kùnrin. Women for women. Tírú eléyìí náà bá máa sọ̀rọ̀ lọ́la ń sìn, ṣérú eléyìí tó mú ọkọ tó fẹ́. So anybody can be in that situation. We don't pray for it. Má jẹ́ káwọn ọmọ wa ṣìgbè àṣìgbé gbà léléyìí o. Wọn ò kọ́ eléyìí rárá rárá. Eléyìí ń jà ń gbòòrò ni. Skit kan ní kinní yẹn. Lọ wo fídíò yẹn dáadáa, kẹ́ wo body language. It's not a skit. It's not a skit in any way. Ẹ lọ tún fídíò yẹn wò dáadáa. Mo ti wò countless times kí n tó sọ̀rọ̀ nípa ẹ̀ sìn. Mo wò, mo wò, mo ní, ah, kíní yóò ń ṣe skit now with their body language and everything. Tẹ́ bá rí skit, ẹ máa mọ̀ this is not skit. Àwọn women supporting wickedness, wọ́n wá láwọn women supporting women. Kàkúlù fún women supporting women. How about mothers supporting good things? Ó jọkùnrin, ó jóbìnrin. Kàkúlù fún women supporting women yín tẹ̀ ń ṣe. Irú eléyìí náà sí, ó máa wà lára àwọn tó wà lórí social media tí wọ́n sọ women for women kiri orí social media. Ṣe bóbìnrin lẹ́yìn náà? Àbóbìnrin kọ́ ni yín? Ṣe bẹ́yìn náà bímọ obìnrin? Ṣé mo bímọ? Ọlọ́run má jẹ́ n bímọ obìnrin tó máa gbọ́kọ lójú. Ọlọ́run má jẹ́ n bímọ obìnrin tó máa wojú ọkọ ẹ̀. Ọlọ́run má jẹ́ n bímọ obìnrin tó máa trample ọ̀nà ọkọ. Ṣe bẹ́yìn náà bímọ obìnrin? Ọlọ́run má dẹ̀ jẹ́ lọ́mọkùnrin tí ò ní treat ìyàwó dáadáa. Tí relationship ò bá wọ̀ mọ́, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ara yín mọ́, kó ní kálukú máa lọ. Èwo làlùkì? Èwo làlùpa? Èwo làlùpa? Ibi tó ṣé mọ̀ pé ó tún ga bọ̀bọ́ yẹn lọ́rùn ìgbà tó máa gbá ojú ẹ̀, ó ga lọ́rùn báyìí, ó dẹ̀ fún ní gbájú. Ibi tó ti ga lọ́rùn, tó bá lọ tẹ ibi tí ò yẹ kó tẹ̀, tọkùnrin yẹn dákẹ́ ńkọ́? Tó bá yá, tó bá yá, wá ní ọkùnrin kan pa obìnrin. Ńgbẹ̀ bá fòrò ọkùnrin títí tó wò wípé ti bà yé òun jẹ́ nílùú òyìnbó, kò sẹ́ni tó fẹ́ jà fóun. Ìmí inú yẹn wá ya pa yín dànù, wọ́n á pa yín tán, wọ́n á so yín mọ́ táyà. Ọkùnrin tó bá dẹ̀ tí ó bá ti dé stage yẹn, orí ẹ̀ ti snap ni, òun kò fẹ́ gbélé ayé mọ́. Ìwọ náà ò ní ráyè ṣe. Ǹjẹ́ ọmọ ìsọtí máà nìyẹn tóun àtìyàwó ẹ̀jọ́ dé lóyìnbó táì dé London how many years ago? Less than 2 years ago, tí gbogbo èdè yìí bí rí, tọkùnrin yẹn sick, tí woman yẹn dẹ̀ abandon ẹ̀ pé òun ò fẹ́ rí sàkání òun àtàwọn ọmọ mọ́. Irú wickedness wo nìyẹn ní ara ẹni tó yíwọ náà dẹ̀ bímọ, tó bímọ jáde lára? Ìtorí ọkọ ẹ sick, ìtorí ó ti gba nǹkan tó fẹ́ gbà, ó ti gbé e dé lóyìnbó, ó ti náwó and everything, ó wá sick, ó lò fẹ́ rí sàkání ẹ̀ mọ́. Ó tún fẹ́, ó tún ní kó má jẹ́ kó rí àwọn ọmọ náà mọ́, all because ó fẹ́ gba nǹkan ọ̀fẹ́. Ibi tọ́lọ́run mú yín dé UK go rẹ̀, wọn ò ní nǹkan ọ̀fẹ́ púpọ̀ fẹ́ yín mọ́, wọn ò ní nǹkan ọ̀fẹ́ púpọ̀ fún yín mọ́, torí ó fẹ́ gba nǹkan ọ̀fẹ́. Wá dán yẹn wò l'Amẹ́ríkà, wá jẹ́ bótó yà. Wá dán wò l'Amẹ́ríkà. Yín obìnrin tẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wá dán wò l'Amẹ́ríkà. Yóò Amẹ́ríkà tí ní nǹkan, wọ́n á mú ẹ, wọ́n á lọ jù ẹ́ sáàrin àwọn amúgbó ni wọ́n àtàwọn ọmọ ẹ. Ńgbọ́n bá gbé ẹ lọ sílé section 8, wàá gé kàjẹ pé kí ló wá débẹ̀ táwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí í ráwọn ọmọ amúgbó. Wọ́n á lọ jù ẹ́ síbẹ̀ ni. Mo like Amẹ́ríkà fún yẹn. Wọn ò nílé gidi kan fẹ́ni tó bá fẹ́ ń gba ọ̀fẹ́ kọfẹ́ lọ́wọ́ wọn. Wọn ò nílé gidi, ilé section 8 ni.
Yọ UK yín bẹ̀ yẹn lẹ́tí náà ti ń jẹ́ kọ́bìnrin máa ya ayọ̀ pọ̀rọ̀ tí wọ́n á fún yín lé ńlá ìtòrí ẹ lé ọkọ jáde, wọ́n á fún yín lé ńlá, ẹ máa dìídì purọ́ mọ́kọ yín kó lè kúrò ńlé. Ẹ lè like mi, ẹ lè like mi. Kán lè lé ọkọ yín kúrò lé fún yín, ẹ parọ́ ẹ̀ sóríṣiríṣi. Ṣé léyìí bójú mu? Eléyìí bójú mu? Bóyá ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ìjọba ló ṣe ṣe léyìí o. Bóyá ó fẹ́ kí kọ́lọ́pàá dé bá wọn bẹ̀, á wá parọ́, wọ́n á wá ní kó kúrò ńlé, kán wá lọ fún níbi tó máa máa gbé pẹ̀lú àwọn ọmọ. Ẹ wo bó ṣe dá ọba lé ilé, odidi baálé ilé, ọmọkùnrin géńdé téèyàn bí. Ẹ wo bó ṣe da bùdùbúlẹ̀ tó dẹ̀ fún gbàjú. Kálọ́bìnrin ló gbájú ẹ̀ ní sọ pé skit, toró ti jọ́kùnrin, skit ni. Ọkùnrin ti wáyé ìyà, wọ́n ti wáyé wípé wọ́n gbọ́dọ̀ lẹ́nu ọ̀rọ̀. Òun náà ló ṣe jẹ́ wípé obìnrin gan ló obìnrin ló bọ̀ bá di social media. Ẹ̀ jọ́ kọkùnrin bíi sọ̀rọ̀. Ṣé léyìí bójú mu? Women for women, ṣé léyìí da? Eléyìí da? Ṣó bójú mu? Ẹni tó bá mọ more story nípa woman yẹn, jọ ẹ kàn sí wa. Ẹ send message sí nọ́mbà mi ìṣòwò, jẹ́ messenger, máa dá yín lóhùn. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá wa send picture ẹ̀. Ó yẹ ká polówó ẹ̀ kí gbogbo ayé rí ni. This is very bad, kò ní orúkọ méjì, very very bad. Kò ń ṣe skits. Go and watch that video very well. You will know it's not a, ah, only UK ní America. Mo like America. Ó fẹ́ gba nǹkan lọ́wọ́ America, wọ́n á kọ́kọ́ lọ jù wá tàwọn ọmọ ẹ̀ sílé Section 8 tó jẹ́ wípé àyàn US na shelter you go go. Aha, mi ò tiẹ̀, èmi tiẹ̀ rò pé Section 8 ló máa ń fún wọn. Ẹ máa rí àyàn àwọn kí ló máa ń pe kinní tó máa ń sá kiri inú èkúté, gbogbo ẹlẹ́jọ́ máa gbé inú ilé tó máa sá kiri inú ilé, inú àwọn lobby wọn yẹn lẹ́jọ́ máa gbélé. Wàá wá tún wá rí àwọn ọmọ tó jẹ́ wípé ayé wọn ti da kamásòrè kejì, igbó ni kùrà, àwọn igbó labí ẹ̀tújọ́ máa gbàdúgbò. Mo like America fún yẹn. Ilé ọkọ jáde, ìwọ ló máa jẹ bótó òyà. Bombay person, how are you, my darling brother? Gbogbo yín á sọ pé ẹ̀rí mi àwa nìyẹn fún rẹ. Tó bá dé ilé ọkọ jáde ń bí, wàá san bill lórí àfẹ́ yìí. Ìgbò bá ń dá sanwó ilé tó o tún ríbi kó àwọn ọmọ ẹ sí. O fẹ́ káwọn ọmọ lọ síbì kan, ẹlòmíà ní àwọn ò ráyè, àwọn busy o, àwọn ń lọ bì kan. Ẹlòmíà gbọ́ á wù ẹ bá bu ẹ pé ṣé mi mo ní kó lé ọkọ ẹ jáde ni? Àìmọye tí mo ti gbọ́. Ṣé rí àwọn ọ̀rẹ́ yín tó máa encourage yín kẹ́ lọ́kọ yín jáde? Tẹ́ bá mọ nǹkan tẹ́lòmíì máa ń sọ lẹ́yìn yín, ẹlòmíà pè wá, wọ́n á máa sọ wípé à ó lé ọkọ jáde ni, ọ̀rẹ́ àwọn kan báyìí. Wọ́n lè má dárúkọ yín o. Ọ̀rẹ́ àwọn kan báyìí ẹ nígbà kan, òun àtọkọ ẹ̀, àwọn dẹ̀ sọ fún títí àfi bó ṣe lọ́kọ jáde. Tẹ́ bá rí nǹkan tójú ẹ̀ rí ń sìn, ó wá sàwọn dọ̀tá, ó fẹ́ máa gbọ́mọ sọ́dọ̀ àwọn, ó ń jealous àwọn. Ẹ lé wọn jáde. Mo like ta Amẹ́ríkà. UK rẹ tí ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn. Ó wá dá ọkọ tó fẹ́ ẹ sílé. Ọkùnrin yẹn dẹ̀ okú àdé yìí lè wáyìí do. Okú ọkùnrin yẹn yìí lè wàá dẹ̀ do pẹ̀lú bó ṣe tó fojú ẹ̀ rí. Ó yìí máa rí bí ọkọ. So bọ̀bọ́ yẹn yìí máa appeal sí ẹ gẹ́gẹ́ bí ọkọ pẹ̀lú nǹkan tó ṣe sí yẹn, bó ṣe lù ú. So ayé rí bọ̀bọ́ yẹn, arí ayé move sí bọ̀bọ́ yẹn. Àwọn bọ̀bọ́ yẹn á nà kíní sí, á dùbúlẹ̀ pẹ̀lú nǹkan tó ṣe fún. Àṣìgbé, àwọn àṣìgbé obìnrin, àwọn àṣìgbé. Ṣebí kan náà ló sọ wípé ọkọ òun máa ń cheat, òun wá cheat lẹ́ẹ̀kan, ọkọ òun wá káwọn mú, ọkọ òun wá fẹ́ divorce, ṣùgbọ́n ọkọ òun yẹn ti kú o. Àmọ́ bóyá òun ló gbé nǹkan jẹ fọ́kọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ picture lady yẹn, ẹ bá wa ẹ jù sí wa kárí, ẹ bá wa jù kárí. Section 8 is not even easy to get sef. It's a 2 to 5 years wait. You will have to be in shelter. Eh? America ò fúnyàn ní nǹkan. Amẹ́ríkà fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ kan lose ẹ̀ dáadáa ni. Ṣe gbọ́ṣẹ́ wọn ní Amẹ́ríkà ò ṣe. Èmi ò tiẹ̀ mo kàn mọ̀ pé Section 8 wà ní. Mi ò bá wọn gbé bẹ̀, but mo ti lọ sí area yẹn lọ rí èèyàn kan rí, so jẹ́ kí n mọ bíbẹ̀ ṣe rí.
Ṣé ti gbọ́ṣẹ́ Amẹ́ríkà, 3 to 5 years ló máa fi dúró, wọ́n á lọ gbéyàn sí shelter. Shelter, anyway, mi mọ bí shelter wọn ṣe rí ṣá. Ṣé shelter yẹn, ṣé bí ilé níbẹ̀, àbí tí wọ́n máa sọ pé shelter shelter, nǹkan tó máa wá sọ́pọlọ mi is àwọn kíní shed tó máa wà ní títì yẹn. Báwo ni shelter ṣe rí? Màá mo lè Google ẹ̀ gan, ẹ jẹ́ n Google ẹ̀. Mo máa ń gbọ́ shelter shelter ni image tó máa wá sọ́kàn mi is àwọn kíní canopy yẹn. Kì í ṣe gbogbo ẹtẹ́ tó ń gbé shelter ní ó bọ́kọjà o. Ẹ má get it twisted o, kẹ́ tó máa fojú ẹ̀ wò wọ́n o. A ní rí dààmú o. A ní rí dààmú o. Okay, bí ilé náà ni. Okay, I must have come across many of them then. It's like a dormitory, yeah. Mo ti rí nsìn, mo ti rí nsìn. Kò tí ever occur rí, but mo ti rí nsìn. Ẹ má fojú ẹ pé èèyàn kan ń gbé shelter wò wọ́n o, pé bákan ò kì í ṣe gbogbo ẹni tó ń gbé shelter ló lu ìyàwó àbí ló lu ọkọ o. A ní rí dààmú o. Anything can happen to anybody at any time, but tó bá jẹ́ àfọwọ́fà, àwọn àfọwọ́fà shelter ni mò ń sọ. Most shelter are owned by churches. Ṣé is it in America, Godwin? The shelter is for lazy and less privileged people under government programs. There is one on New York Avenue. Eh! Ah, so mo ti máa rí ngbà yẹn o. Mi mo máa ń gba New York Avenue kọjá dáadáa. So mo ti máa rí kí n má mọ̀. Eh. Somebody says most of them are owned by God and by churches. Ah, that's good. You see, ìyẹn like we don't have that in Nigeria. They will lock their churches. They don't have shelter for anybody. That's a good one. I didn't even know pé churches in ló máa ní wọ́n. So anybody can be in that situation. We don't pray for it. But when you now go and look for trouble, it's terrible. It is by TJ Maxx. Ah, TJ Maxx tó wà ní New York Avenue yẹn. Ṣé adjacent ẹ̀ or adjacent ẹ̀ dàbí adjacent TJ Maxx bíi mechanic something báyìí níbẹ̀ yẹn, àbí? I will look out for it tí n bá kọjá ń bẹ̀. Máa look out fún. Mo máa ń gbọ́ shelter shelter, but mi really mọ̀. Okay, most are owned by government. Ah, okay. So if it is the one tó bá yẹ pé wọ́n ló lọ ṣàwọ́ fọwọ́ fà tó lu ọ tí wàá tọkọ tó lé ọkọ jáde tó wàá lè rówó lé san, tó yẹ pé shelter lọ́rọ̀ ẹ lọ gbà. Most high rises. Eh. Ó dáa, ẹ má jà sọ̀rọ̀ mọ́ọ̀chì ń pẹ́ torí àwọn ẹlòmíì, kì í ṣe gbogbo ẹni tó wà ń bẹ̀ ni before. Oh, mo before farmers. Okay, I think I know where you are talking of now. Èmi kàn lè rí kí n rò pé hotel. I must have seen it and think it's an hotel, so I'll look out for it when I pass through the place. But this is not to mock anybody, but the people that go and look for trouble, tán máa lé ọkọ jáde, tán wà nílé sanwó ilé, tó jẹ́ pé shelter lọ̀rọ̀ wọn máa gbẹ̀yìn sí. Ìwọ tó ti ń gbélé tó fine pẹ̀lú àwọn ọmọ ẹ, tó ti ń gbé bíi private place and everything pẹ̀lú àwọn ọmọ ẹ, ò ní ṣe sùúrù pẹ̀lú ọkọ ẹ, máa fa wàhálà, ẹ fa wàhálà, ẹ búra yín, ẹ ṣépè, gbogbo àwa dàrú pátápátá. Sùúrù, sùúrù, sùúrù. And I was telling somebody today, ẹ kíní kan, mo ní má lọ bì kankan. Ẹ ó fẹ́ lọ fẹ́ yàwó sí Nàìjíríà. Mo ní ṣé Amẹ́ríkà ló ń bọ̀ wá fẹ́ yàwó sí? Ṣebí Nàìjíríà ló ń lọ fẹ́ sí? Ṣó fẹ́ gbé wá sí Amẹ́ríkà ni? Fílẹ̀ tó bá lóo lé jáde ńlé, ó fẹ́ máa dẹ́ ṣe wàhálà, á yí padà wá gẹ́gẹ́ bí bàbá ọmọ. Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Ó ti wáyé, ó ti wáyé. Wọ ìníyálé any fucking time. Ìwọ ni ìyálé inú ilé yẹn. There are some Nigerians there, some of them are on drugs.
Wow, èèyàn àwọn tó ń gbé environment yẹn, àwọn bíi ibi tí ò tiẹ̀ ń ṣe bóyá shelter dẹ̀ níbi tí máa ń rí tí mo rò pé regular ilé ni, àwọn ọmọ amúgbó gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ah, kí nìyẹn bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù gan o. Kọ́mọ kọ́mọ má lọ yàyàkuyà mọ́yàn lọ́wọ́. So it's not a place pé kéèyàn kọ́ ọmọ kékeré lọ, ọmọ tó ti dàgbà gan, tó ti dàgbà tí ò ti ń ṣara wọn láti ilẹ̀, ẹ máa máa fa wàhálà, fa wàhálà, fa wàhálà. UK government tiẹ̀ dá Amẹ́ríkà, bóbìnrin kan ṣe wọ́nranwọ̀nran lamẹ́ríkà, á bá rẹ̀ níbi tí ò yẹ kó ti bá rẹ̀, àfi tó bá máa fi ṣẹ́ pa rẹ̀. Ẹ jẹ́ ká lọ sùn, mo ń lọ party lọ́la, àwa la dẹ̀ ń ṣe party yẹn, so oorun ayọ̀ o, kí n lè rest dáadáa. I must have seen it, yeah. I will look out for it. Mo ti máa rí tí mi ò mọ̀, tí mo máa rò pé regular ilé ni, so I want to believe I've seen it. Anyways, ẹ jẹ́ ká lọ sùn. Dangote Ibrahim, how are you, darling sister? Ṣàlàáfíà ni? Ẹ jẹ́ ká lọ sùn o. Mo kí gbogbo yín o. Thank you, Lilian Táyé ṣe, àǹtí Yẹmisí Dangote, gbogbo yín mo kí yín. Ọ̀túnba Àtúnwàṣe, mo kí gbogbo yín o. Bombay person, Olúwèké, Yomi Adédèjì, Godwin, good night, every one of you. Have a wonderful weekend. I'm going somewhere tomorrow. It's going to be a very busy weekend for me. Busy Saturday láti àárọ̀ dalẹ́, so let me preserve my energy. Mi ìfẹ́ jáde tẹ́lẹ̀, fídíò ẹ̀ ló bí mi inú tí mo ṣe fò síta. Good night, everyone. Elizabeth Ij, thank you. I didn't miss your name purposely o, no vex. Good night.